Alágbára, ẹ tẹlẹ̀ jẹ́jẹ́ torí wípé ọjọ́ kan náà lè máa fààyè lẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, Àkànjí Abónílẹ̀gbalẹ̀ dòdò mídòmí mímí dòdò, òun ni mo mú wá fún yín lónìí. Ǹjẹ́ ẹ̀yin ti wo Àkànjí Abónílẹ̀gbalẹ̀? Tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà lọ sórí Ṣóṣó Naija, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ ṣé eré àgbéléwò yìí ní apá kejì? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kò ní, àmọ́ a máa ń kọ́ bẹ́ẹ̀ ni. Ẹ ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní? Bẹ́ẹ̀ ni, eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní. Ó gùn, ó kún dáadáa torí ó lé ní wákàtí 2, wákàtí 2.5 ni. Ẹ máa gbádùn ẹ, kò sí wípé wọ́n ń waste time. Ó yẹ kẹ́ ẹ mọ bàbá Kọ́lé Oṣó, ó wà nínú eré àgbéléwò yìí. Bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ ní eré àgbéléwò mi ní ìbàjẹ́ fún yín because mi ò kí ń ṣe spoiler, kẹ́ ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè gbádùn ẹ̀. Ó dá lé lórí pé èèyàn tó ní agbára, ó yé yín, àmọ́ kí ló padà gbẹ̀yìn alágbára yìí? Ẹ ní láti lọ wo Àkànjí Abónílẹ̀gbalẹ̀ kẹ́ ẹ tó mọ nǹkan tí ó gbẹ̀yìn. Bó tẹ̀ ṣe ìbáyé lady yìí jẹ́, ọmọlàṣàbí mi yìí tí ẹni ẹlẹ́ni jẹ́jẹ́ ló wá sí ìlú, ó fẹ́ kọ́ kínní, ó ti mọ̀ kó ti jẹ́ kí bàbá rọra máa lọ, ń lọ kí bàbá, ń ṣe introduction, na me be this, na me be that. Ló bá ṣe kíni, bó ṣe gbà kó lórí nìyẹn. Ẹ̀yin tèmi, tí ò bá yé yín fún nǹkan tí mò ń sọ, ẹ tara ṣàṣà kẹ́ lọ síbẹ̀ kẹ́ lọ wò. Ẹ fún àwọn tá àti wò, kí lẹ́yìn rò nípa eré àgbéléwò yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí yẹn, comment section. Ẹ̀yin tèmi, ẹ kò ní jù báyìí lọ torí wípé eré àgbéléwò yìí ó kàn mọ̀, ó fẹ́ farajọ àwọn eléyìí tá ti wò sẹ́yìn. Mi ò ní fẹ́ ṣe kí ni, kí n gbà àkókò yín rẹpẹtẹ lórí ẹ̀. Ẹ máa tún máa rí yín ní inú fọ́nrán mi tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, màmá ní ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Rere lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀. Kí ni kí n fún wọn ká tó lọ? Ẹ máa rate wọn ní 8/10 torí pé wọn gbà waste time wa, kò sí waste scene àbí waste time scene, ó ti yé yẹn. Ẹ̀hẹ́n, máa fún wọn ní 8/10, wọ́n gba 8 nínú 10. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.